Hello, my people, my beautiful and handsome viewers, and my brothers and sisters. I greet you. This is Timo Starboy, Reality Talk TV. This is Friday, Friday 9, 2022. That is December. So I greet you all wherever you may be watching my program. Timo Starboy and ẹ jẹ́ ká fi yéra wa. Ẹ jẹ́ ká fi yéra wa. Òun ni orí ìkànnì tẹ́ wà. Mo kí yín, mo kí yín nílé lóko. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Lákọ̀ọ́kọ́ náà, a fẹ́ fi ìbà fún Elédùmarè, ọba tó dá ayé àti ọ̀run. Òun náà ni olùgbà tí ń gba ará ilé, tí ń gba ará oko. Ìbà rẹ o, Elédùmarè, ìbà rẹ Ọlọ́run ọba mímọ́, ọba tí kì í fi igbá kan bọ̀kan nínú. Òun náà là ń kí. Òun ni ó mú wa ró ní ọjọ́ tòní. Ọba tí kì í béèrè, tí kò kí ń sìnrègún, òun lọlọ́run wa. So a gbọ́dọ̀ máa fi ìyìn fún orúkọ rẹ̀ torí ọba ńlá ni. Ẹlẹ́ẹ̀kejì, mo dẹ̀ fi ìbà mi fún àwọn tó ń ṣe ilé ayé, àwọn tó ń ṣe ilé ayé ní rere. Yálà ní ọba ni o, yálà ní olórí àwọn rere. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀dàlẹ̀ ọba pọ̀, àwọn ọ̀dàlẹ̀ olórí pọ̀ tí wọ́n ò fẹ́ kí àwọn ọmọ lẹ́yìn wọn kí wọ́n gbérí. A fìbà fáwọn olórí wa rere ní Yorùbá Nation, Professor Banji Akíntóyè àtàwọn ẹmẹ̀wà wọn, Professor Adéníran àti ìyá wa Onítìrí náà. Bó tilẹ̀ wù pé ááwọ̀ áwù ó wà láàrin wọn, Ọlọ́run á bá wọn parí ẹ̀. Àwa náà dẹ̀ ń gbìyànjú tiwa láti dá sí gbogbo ohun tó ń lọ, gbogbo ọ̀wọ̀ tó ń lọ kó lè die down. So Ọlọ́run ni ó ní déédé lọ́dọ̀. So mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin fans mi. Without you guys, I cannot be. Ẹ̀yin lẹ ń promote mi, ẹ̀yin lẹ ń ginger my swagger. Ẹ̀ ń ginger mi gan torí bẹ́ẹ̀ ṣe ń comment, ó ń wú mi lórí. Bẹ́ẹ̀ ṣe ń fi comment ránṣẹ́, tẹ́ tún sọ pé kí n máa tẹ̀ sí, tẹ́ ń fi àdúà kànkàkànkà ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you. I cannot thank you enough. So continue promoting my platform, Timo Starboy. I'm streaming this show on YouTube, on Facebook, on Twitter, and TikTok, and as well as Instagram, as well as Instagram. So ẹ má bá mi gbé ọwọ́ sókè. Àwọn ò gba nǹkan kan lórí ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi ò monetize ẹ̀. Iṣẹ́ mi ó tó mi jẹ. I'm a busy person. Sometimes you may be seeing me, sometimes you may not. So I'm sorry for that. So I need to take care of many things over here. So ìlú yìí, ọmọ bó ṣe ò jẹ́ ni. So ó dẹ̀ yẹ kó ti yé yín. À ń ṣiṣẹ́ kárakára. Bá ṣe ń ṣe tọ̀hún là ń ṣe tìyín, là ń ṣe ti orí social media. So àwa ní sọ̀rọ̀sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ ló rán wa níṣẹ́. Ṣe mọ̀ pé àwọn prophet tó lọ náà, àwọn bíi Jesus Christ, Muhammad ti àwọn Muslim, tàwọn Ọbàtálá, gbogbo wọn náà, òun làwa papọ̀. So àwọn náà ti ṣe ribiribi, wọ́n ti ṣiṣẹ́ sẹ́yìn tó dẹ̀ jẹ́ pé àwọn olórí ìlú náà ń ta sí. Tí olórí ìlú ò bá ti da, òun làwọn ń ta sí, náà ń fẹ́ kán ṣe ti tọlọ́run. So bá tẹ̀ ṣe bá nílé ayé náà nìyẹn, bá tẹ̀ ṣe máa fílẹ̀ náà nìyẹn. So kò ní torí wa, kò ní tọ́wọ́ wa bàjẹ́. So àmín àṣẹ. So mo kí yín lóko lómi. Ẹ kú ìkàlẹ̀ sí ìkànnì wa, Timo Starboy. Ẹ jẹ́ ká fi yéra wa. Orúkọ tuntun ta tún lẹ̀ pọ̀ mọ́ nìyẹn. So ẹ bá mi gbà gẹ́gẹ́ bẹ́ ṣe rí mi. Ẹ ṣé gan. So kí tó tẹ̀síwájú, before I go further, let me play our national anthem ní ti Yorùbá Nation. So a máa ma fi sí orí ètò torí ohun tó jẹ́ kókó fún àwa nìyẹn, ohun táwa mọ̀ nìyẹn. So let me go like this. Ẹ máa bá mi ká lọ. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, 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 kájọ rí. Ìṣọ̀kan bọ̀ wá ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká lè jọlá, á jọlá lágbára Ọlọ́run. Òmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú, ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé lórí ètò wa yìí. So bẹ́ẹ̀ ṣe máa rí wa náà nìyẹn. Ẹ̀yin la ó máa dé bá, ẹ̀yin àwa lẹ́ máa rí lágbára Èdùmàrè. A ní fi ẹnì kankan ṣàwátì. Tí ọbẹ̀ Yorùbá Nation wa tó bá dẹ̀ jiná tán, gbogbo wa náà la máa bù là ń bẹ̀. A ní fi ẹnì kankan ṣàwátì ní àṣẹ ti Elédùmarè. Mo dúpẹ́ fún yín, mo dúpẹ́ gidigidi. So nínú program la fẹ́ mú wá ní èní yìí, méjì ni, méjì ni. Lákọ̀ọ́kọ́ náà, tí àwọn leaders wa tí wọ́n họ̀wùhọ̀wù wà láàrin wọn, òun la tún a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. A fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Kò yẹ kó máa lọ báyẹn. Kò yẹ kó máa lọ báyẹn. A fẹ́ fi yéra wa. Torí wọ́n ní tí ọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà náà á ṣe bí àgbà, kó tó ṣe bí òwe. Ẹ̀yin bàbá wa náà lẹ ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun kó wọ́. Orí kò dẹ̀ ní dìdí láyéláyé, ó ṣe wọ̀. Olórí ni yín, olórí ni yín. Ẹ má jẹ́ kí orí yín kó di ìdí. Mò ń bẹ̀ yín ni, mò ń rọ̀ yín ni. Gbogbo ọ̀wọ̀ọ̀wù tó wà láàrin yín, ẹ parí ẹ̀. Ẹ bá wa fòpin sí, ẹ bá wa fòpin sí. Torí bẹ́ ṣe ń ṣe, ìtàn lẹ́ ń kọ́lẹ̀ fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la. Ìtàn òun lẹ́ ń kọ́lẹ̀. Torí tẹ́ bá ṣe ń ṣe, òun náà làwọn tó wà ní ẹ̀yìn tó máa fẹ́ máa wù níwà. Bó ṣe jẹ́ nìyẹn. Torí nígbà tẹ́ bá jà, tẹ́ ẹ parí ẹ̀, ẹ̀yin gan náà tẹ́ gbé kínní, tẹ́ ń gbé lárugẹ, tá pè yín lólórí. Tó wá di pé ẹ̀yin lẹ tún wá ń dá wàhálà lẹ̀ láàrin Yorùbá Nation yìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bó tiẹ̀ ti jẹ́ pé àwọn tó fẹ́ bàjẹ́ náà pọ̀n sí yín lẹ́yìn, ẹ̀yin ò ní wo bẹ̀. Ẹ̀yin ò ní wo bẹ̀. Ẹ máa dé fìlà má wo bẹ̀. Ẹ dẹ̀ máa wé gèlè má wo bẹ̀. Ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹ fọwọ́sowọ́pọ̀ kọ́wọ́ mọ́. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ kínní program yìí pẹ̀lú wa, táwa náà dẹ̀ ti di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀, tá ti agitate wípé à ń fẹ́ òmìnira, à ń fẹ́ freedom. Kò wá ní ṣe pé àtọwọ́ yín ni gbogbo ẹ̀ tí wọ́n máa dá, tó máa máa dàrú, tó máa di gbọ́n mi sí omi ò tó. Eléyìí kò bẹ́lẹ̀ ṣe, eléyìí ò bẹ́lẹ̀ sọ̀rọ̀. Irú àpẹẹrẹ wo là ń fi lélẹ̀ fún àwọn ọmọ wa tá ti bí sílẹ̀ àti tó tún ń bọ̀?
Ẹ̀yin ò mọ̀ pé ìtàn lẹ ń kọ ni. Ẹ bá wa kọ̀tàn rere lẹ̀ káwọn ọmọ wa kán lè rí nǹkan máa fi ṣe ọjọ́ ọ̀la wọn. Ìyẹn la ṣe ń bẹ̀ yín, la ṣe ń rọ̀ yín. À ń bẹ̀ yín gidi, ẹ̀yin bàbá yìí, ẹ̀yin ìyá yìí. Ẹ parí ohun tó wà láàrin yín. Torí Yorùbá Nation ó ju baba ńlá anybody lọ. Gbogbo ẹnu mo fi sọ, mo yọ sọ. Ó ju baba ńlá anybody lọ. Ètò tọ́lọ́run ti gbélẹ̀ ni. Ètò tọ́lọ́run ti gbélẹ̀ ni. So kò dẹ̀ yẹ kó ti ọwọ́ wa bàjẹ́. Kò yẹ kó ti ọwọ́ ẹ̀yin àgbàlagbà. Ẹ̀yin náà là ń wò lókèèrè. Ẹ̀yin là ń wò, là ń sọ pé à, ẹ̀yin bàbá rere tẹ dìde fún àwọn ọmọ aláìní, àwọn ọmọ tí ìyà ń jẹ nílùú location 419 yẹn. Kó wá tún wá jẹ́ pé ẹ̀yin náà lẹ tún máa fọwọ́ yín dàrú, lẹ tún máa fi wà dàrú, tẹ máa gbé politics, ẹ máa gbé wọ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Mò ń bẹ̀ yín ni. Ní tèmi tèmi o, èmi ń bẹ̀ yín ni o. Mò ń bẹ̀ yín ni. So ẹ pawọ́pọ̀, kẹ́ bá wa ṣe kó dáa. Ẹ pawọ́pọ̀ kẹ́ bá wa ṣe kó dáa. Mo dẹ̀ mọ̀ pé á ti yé yín. Ẹ dẹ̀ fi hàn wá. Torí ẹni tó bá ní à, Ọlọ́run rí mi, ó yẹ kí èèyàn náà kó rí. Ó yẹ kí èèyàn rí, ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kí ẹ jẹ́ káwọn èèyàn kó rí yín. So ẹ gbéra yín sí bóyá YouTube lẹ ti máa ṣe ni o, bóyá orí Facebook náà ni o, or orí program èèyàn kan tó jẹ́ gbòǹgì nínú wa tẹ lè pè sí wípé ẹ ti ṣe, ẹ ti settle matter yín, ẹ ti settle àárín yín, pé kò sí ọ̀wọ̀ ọ̀hún mọ́, ká tẹ̀síwájú. And ẹ dẹ̀ má gbàgbé àdéhùn tẹ bá àwọn ọ̀pọ̀lọpọ̀ so many millions of Yorùbás tẹ bá wọn sọ ní ọdún yìí. Ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ o. Ẹ jẹ́ kí yẹn náà kó wá sí ìmúṣẹ. Torí tí ẹ bá bára yín ṣe, á dàbí ẹni pé ẹ fẹ́ ṣèkà fún àwọn èèyàn ni. Á dàbí pé ẹ fẹ́ da ilé ayé àwọn èèyàn rú ni. Tó àwọn èèyàn tó ti gbẹ́mìí tẹ̀yìn, tó ti gbẹ́kẹ̀lé yín, ọ̀dọ́ náà ẹlẹ́ran ara ní gbogbo wa. Èèyàn ò ṣe gbẹ́kẹ̀lé àfọlọ́run ọba. But àwọn tó ti ń tán tẹ̀lé yín, tó jẹ́ followers yín, tó dẹ̀ nífẹ̀ẹ́ yín, ẹ̀yin náà ẹ show ìfẹ́ sí wọn padà. Ẹ má jẹ́ kó jẹ́ pé gbọ́n mi sí omi ò tó yìí, òun ló máa da gbogbo ìrìn àjò yẹn rú. Èyí tó bá ṣe é ṣe wípé à, oníwá ó ṣe tiẹ̀, ẹlẹ́rù ó ṣe tiẹ̀. Ẹ ṣáà fi ọwọ́ sọwọ́, kẹ́ jẹ́ kí ọwọ́ yín kó mọ́, káàrin yín kó gún. Gbogbo ìṣẹ̀ṣe, ìṣe tẹ bá ń ṣe, ẹ máa fi hàn síra yín. Ẹ máa fi hàn. Kẹ́ dẹ̀ jẹ́ kó máa tó àwa náà létí, kẹ́ máa carry wa along. Wípé à, àwọn ọmọ ọkọ rere rè, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. So káwa náà ká mọ ibi tá máa ti gbé ẹrù, tájọ máa gbé sókè. So bọ́rọ̀ mi ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín ni, ẹ̀yin bàbá yìí. Ẹ má jẹ́ kí nǹkan míì kó tún tẹ̀yìn ẹ̀ bọ̀. Ẹ má jẹ́ kí nǹkan míì kó tẹ̀yìn ẹ̀ bọ̀ torí awuyewuye ti ń lọ wípé à, àwọn kan tí ń sọ pé àwọn bàbá yìí bóyá wọ́n ti gbàbọ̀dè ni, wọ́n ti ṣe kinní kan ni. Nígbà tẹ́ ẹ bára yín ṣe, báwo ni wọ́n ṣe ní rorò kúrò sí yín? Ẹ́, wọ́n máa rorò kúrò ní wípé à, ẹnu àwọn tó jẹ́ àgbàlagbà wa kò kò. Kó má yẹ pé wọ́n ti fẹ́ nǹkan sí àárín wa. A dẹ̀ mọ̀ pé àwọn ọ̀tá pọ̀. Àwọn ọ̀tá, aláǹgbá wọn ti ń wọ ihò ògiri. So ẹ bá wa dí ògiri yẹn, ẹ bá wa dí padà. Tá ń bẹ̀bẹ̀ fún nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé á yé yín. So láìpẹ́ láì jù ni, kó má pẹ́ rárá torí ó ń pẹ́ báyìí, ó ń dọṣẹ́ ni. So ìyẹn fún yẹn. Ẹlẹ́ẹ̀kejì ètò tí mo wá fẹ́ gbé wá ni, ẹ jọ̀ọ́ ẹ bá mi pé Mr. Kí Tẹ̀ lórúkọ man yìí tó máa ń sọ ilẹ̀ kínní ìtàn Yorùbá yìí. You see, láì ẹ lè rán mi létí Mr. Kìtẹ̀ náà. Ok, ẹ jẹ́ n wò ó níbí báyìí. Torí ó dà pé ẹ ní èmi gan náà mo ti, ẹ má bínú o. Man yẹn ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ Yorùbá báyìí ni. Ok, ẹ má bínú, ẹ jẹ́ n wò, ẹ jẹ́ n sáré wò. Òpìtàn Yorùbá, Lai Abbas. Mr. Lai Abbas, ẹ bá mi tag wọn, ẹ jọ̀ọ́, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ béèrè àwọn ìbéèrè kan lórí platform yìí. Kò lá ìjà lọ, mo ò gbéjà wá, mo ò dẹ̀ gbé èébú wá. Mo kàn fẹ́ ká fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀, ká fi ọ̀rọ̀ yéra wa, ká fi ọ̀rọ̀ ká fi yéra wa. Torí ètò kan ń lọ lórí social media lórí pé kíní adu, kí lórúkọ man yìí, Rashidi, tó ń pè ní Olúwo àti Mufti àbí Murphy ni, kò tiẹ̀, ìyẹn ò yé mi. Bóyá Murphy ni, bóyá Mufti ni. Ẹ ṣáà bá mi correct ẹ, ẹ bá mi lẹ̀ pọ̀. So ó yẹ kó ti yé ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò. Abdulrasheed yìí, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé alábọ̀dé ni, tẹ́yin dẹ̀ ti mọ̀. But man yìí wá ṣètò lórí ẹ̀, ibẹ̀ yẹn ni kò tí, ní ò fi taratara yé mi. Bóyá ó ń gbè lẹ́yìn wọn ni o, bóyá ó ń support Islamic nation tó fẹ́ dálẹ̀ ni o. So kí tiẹ̀ má fọ̀rọ̀ gùn, ẹ jẹ́ kí n play video yẹn díẹ̀. Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tán tó tí Mr. Kíní òpìtàn ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n play. Ẹ má bínú, commercial lélẹ̀. Ẹ̀hẹ́n, ó ní. Ẹ jẹ́ n gbé síwájú díẹ̀. Eléyìí kò ń ṣe, mo ti sọ lẹ́ wípé kò ń ṣe pé mo fẹ́, mo wá bú èébú àbí pé mo wá ṣe, wípé mo kàn wá bring wọn down or pé kíní. Mo kàn fẹ́ kán gbọ́ mi yé ni. Eléyìí ò ń ṣe pé wọ́n ń búyàn àbí pé wọ́n ń tàbùkù yàn or pé wọ́n ń já rank èèyàn. Ohun tí ò yé yàn, èèyàn máa ń béèrè ni. Àwọn náà dẹ̀ ti sọ wípé ohun tí ò bá yé yàn kéèyàn béèrè. Wọ́n sọ nínú fídíò wọn. So ìyẹn lèmi wá fi fẹ́ ṣe program lórí fídíò yìí pé kò yé mi. Àsọmọ Yorùbá àtàtà kò yé mi. So kán lè bá wa yànnàná ẹ̀ kó lè yé gbogbo wa. Òun ni mo ṣe fẹ́ play ẹ̀. Kò ń ṣe pé mo fẹ́ tàbùkù wọn. So káwọn náà, ẹ bá mi tag wọn, àwọn tó dẹ̀ wà ní position náà, ẹ bá mi tag gbogbo wọn pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò. Ẹ lè má fún mi star, èmi ò béèrè star torí kò wúlò fún mi. Star ò wúlò, mo ò lè lò ó torí mo ò monetize ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn YouTube wọ́n sọ pé wípé mo ti wà eligible sí star. Èmi ò, gbogbo yẹn kọ́ ló rìn mí. Kílẹ̀ Yorùbá kó ti dúró, ilẹ̀ baba ńlá baba tèmi kó ti dúró, kán má kó wa lẹ́rú mọ́. Enough is enough, a ṣe mọ́. Gbogbo ohun tó fi ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ yẹn, a sì fún gbogbo yẹn mọ́. So ẹ jẹ́ kí n tètè, torí ètò yìí mo fẹ́ pẹ́ lórí ẹ̀. Ó ní. Ó ní, ẹ máa bá mi ká lọ. Ṣé ti rí? Ẹ má bínú o. Mr. Lai Abbas, ẹ má bínú pé mò ń blog lórí yín.
Mi ò mọ̀ bóyá ẹ ti gbọ́ information yìí tó ṣẹ̀ṣẹ̀ jáde báyìí báyìí. Olúwo àti man tó lóun fẹ́ Islamic nation. Ara àwọn Taliban leader ó wà láàfin Olúwo, Olúwo tó kọ́ pàṣẹ kan lé lọ́wọ́ tó rán létí bẹ̀rẹ̀ sí ilẹ̀ Yorùbá fún. Kí ni Taliban Ti kẹ́kẹ́ ká tó ra wa ní kí ló wá láàfin Olúwo? Kí ni Taliban leader wà wá láàfin? Ṣe é pé ní tùmọ̀ bọ̀? Èmi ìdílé Muslim and Christian mo ti jáde o, èmi ò criticize ẹ̀sìn kankan. But wọ́n láwọn fẹ́ Islamize country. Ṣé kò tí máa jọra wọn bọ̀ báyìí? Kí ni Taliban leader? Taliban leader ló criminal gidi eléyìí o. Màá send fọ́tò ẹ̀ wọlé, tẹ́ ẹ máa rí fọ́tò yẹn, tẹ́ máa kọ̀ díẹ̀ síra wọn. Kí ló wọ́n láàfin Olúwo nílẹ̀ Yorùbá? Ṣẹlẹ̀ ọmọ Yorùbá alẹ́gbẹ̀dẹ̀gbẹ̀ ń bọ̀. Bóyá éèjì ló máa fi ń wò pé èèyàn rí ojú nàríta àbẹ́nìkan popular ni. Kò sẹ́ni tó kọ ayé pẹ̀lú yẹn o.
Ẹ bá wa comment o.
Nǹkan tó ń bọ̀, ọmọ ọdún 5.
Ẹ fi comment lẹ̀. Opinion yín ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Tí mà ó mọ̀ pé dúró lọ́lọ́ máa jẹ́ kó já sí. Tí àbá tètè pé tọ̀rọ̀ kò yóò di nǹkan tó ń gbódìdí ẹran o, tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà tó bá dàbí òwe. Ṣe rí ẹ̀yin àgbààgbà wa yìí, tá a bá sọ wípé kẹ́ ẹ tó bá rí nǹkan tó ń bọ̀, ọ̀tọ̀ ọlọ́rọ̀ ni. Ṣé lè wà máa jẹ́ pé nǹkan tó bá kó bá kò mọ̀ pàtó Olúwo ló ti máa jáde? Kò bá mi lójijì bí kọ́tà bá gbogbo ẹnu sọ̀rọ̀ kan, kò ní ní ìtumọ̀ ńgbà yẹn, kò ní ní ìtumọ̀. Kò bá mi lójijì pé Taliban wọlé ní ìwà mọ́pá àfi Olúwo ló máa gbà jáde, àtàwọn tó wọ́n lajú náà, tó ń lajú méjèèjì mẹ́rẹ̀ẹ̀rin tó lọ fún wọn, tó ń làálẹ̀ tó wọ́n lé àdúrà, wọ́n ní nǹkan tó ń bọ̀ rẹ́dì. Owó ti dẹ́kun tá a bá sọ̀rọ̀ ẹ̀rù pa gbọ́ gbàlagbà ní ààfin yìí, kẹ́ ẹ̀ tètè kọ́ pírẹ́sì, kẹ́ ẹ̀ fi ọwọ́ ṣọ̀kan ni. Ètò ní ₦2 ní àpò àti ètò ní ₦1 nínú ẹ̀yìn àgbààgbà yìí lówó tí wọ́n pa ẹgbẹ́ dà gẹ́gẹ́ kẹ́ ẹ̀ fi ra nǹkan tó ní ìtumọ̀ sílẹ̀ Yorùbá tí ó ẹ̀ ogun òní Ọlọ́run ní jẹ́ kó gbowó kólẹ̀ Yorùbá o. Máa send fọ́tò yẹn fún yín bí ẹ rí ọba Rasidi, ọba amúgbó yẹn àti Taliban ní ààfin ẹ̀ àti àfáà mọ́fì àbíkí ló forúkọ ara ẹ̀ yẹn. Àfáà yẹn mo dẹ̀ yí ta gẹ́tẹ̀ mọ́ professionally nígbà tó lóun fẹ́ Islamic country. Èmi mo ti jáde ní ìdílé Muslim and Christian. Àgbo ìdílé bàbá ìwé kí lẹ rí. Mo bẹ̀rẹ̀ question 11 question lọ́wọ́ ẹ̀, tipátipá ló fi dá mẹ́ta, Kùránì ló fi ń gbé yòókù. Kò lè dá àgbo question mi dá, ó pàpà jà fóònù ní one hour, more than one hour bí bá yẹn sọ̀rọ̀ yẹn. Àfáà yẹn tó wà pẹ̀lú Taliban sọ̀rọ̀ one hour bí bá sọ̀rọ̀ láàrin èmi àti bàbá yẹn àti Ọlọ́run pé kí ló dé tó ń fẹ́ ọ̀wọ́n ní ìtumọ̀. Kò bá mi lójijì o. Ẹ̀yin àgbààgbà ní kí Ọlọ́run lè dìde ṣòkòtò yín kó lé o. Ẹ̀yin brothers wa, wọ́n tí àwọn àgbà lẹ́lẹ́yìn, ẹ̀yin àgbààgbà tẹ́ bá bá yín jà, tẹ́ ń jà sípò gbogbo lẹ́dẹ̀ ń jà sí ní gbogbo ọ̀gá tẹ́ bá ń jà sí, wọ́n máa sí yín, wọ́n máa sọ lọ́wọ́ bá kẹ́ ẹ̀ tètè máa bá ẹ ṣe tètè máa tó bí papọ̀. Tẹ́ bá bá yín jà, ẹ mú jà sẹ́pẹ̀ta. Ẹ jẹ́ ká fèsì nǹkan tó ń bọ̀ yín náà o. Tẹ́ ẹ bá tètè fèsì ẹ̀ tó bá ní dá mi tẹ́ bá ti gbé ta ẹ̀ nǹkan mẹ́ta máa sọ tẹ́ ẹ̀
Ẹ jẹ́ ń gbélẹ̀ kẹ́ máa gbọ́.
Ẹ má tẹ̀ gbọ́ bàjẹ́ kẹ́ tó tún ṣe o. Ọlọ́run bá wa ṣe ilẹ̀ Yorùbá, ogun òní kó wa o. Ìgbà sẹ́ni fọ́tò yẹn wọlé sí kò ní báyìí lọ. Torí
Ẹ jẹ́ ká máa gbọ́ ní abẹ́lẹ̀ báyìí.
Nǹkan tó ń bọ̀ tẹ́lẹ̀ àmọ́ ló máa gbà jáde.
Audio.
Eléyìí jáde jìnnà, kò strange sí mi. Àwa mọ̀ pé Taliban wọlé. Bọ́jà ẹ̀sẹ̀ ṣe Taliban nìkan tó pa àwọn obìnrin kan náà. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ máa rántí orúkọ àwọn terrorist yẹn. Ọlọ́run ní jẹ́ máa rántí orúkọ wọn láíláí. Tí tọ́lọ́run fi pa wọn ràn. Ọlọ́run ní jẹ́ tí orúkọ wọn ò ní ẹ̀sìn mọ́nú ayé. Kò jù bẹ́ẹ̀ lọ, màá send picture yẹn wọlé.
Rò pé ilé àti gbọ́n nígbà tí ọdún ìdọ́dọ̀ mi, wọ́n fi fọ́tò náà ṣọwọ́ sí mi pé Taliban ní ààfin Olúwo, pé Olúwo, ẹ wo bẹ́ẹ̀ ni ṣe ń sọ̀rọ̀, ọba Abdulrasheed, ọba Olúwo, ọba Amúgbò, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation yìí, oníkókè ń bẹ́nu wọn, amúgbó ń bẹ́nu wọn, onísìgá ń bẹ́nu wọn, ọlọ́tí ń bẹ́nu wọn. Ìyẹn kọ́ lèmi fẹ́ lò. Má sọkọ̀rọ̀ ẹnì kankan, má sọkọ̀rọ̀ ẹnì kankan, má sọkọ̀rọ̀ ẹnì kankan. Kò sẹ́ni tó mọ́ láyé, kò sẹ́ni tó mọ́ láyé. Ìwà èèyàn ó yàtọ̀ sí ìṣe èèyàn, ìṣèlú sì yàtọ̀. Gbogbo èèyàn la mọ̀, ológun ti ṣèjọba, kìnnì kan ṣèjọba, olóṣèlú ṣèjọba. Gbogbo àwọn olóṣèlú wa, ilé ọtí kọ́ wọ́n ń kówó wa lọ, ilé tẹ́tẹ́, ilé ìsìn kọ́ wọ́n ń kówó wa lọ.
Ṣé ẹ̀ ń gbọ́rọ̀? Ẹ máa gbọ́rọ̀ o.
Àmọ́ ibẹ̀ ẹ̀kọ́ ni mo fẹ́
Ẹ fetí sí o.
Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ pín sí méjì lórí Taliban tó lọ sí ààfin Olúwo. Ọkàn Olúwo ó sì kan mufti ilẹ̀ Ìwó tí wọ́n gba àlejò tí wọ́n jọ lọ, ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣé lóòótọ́ ni Taliban lọ sáàfin Olúwo? Ìní pé ká ṣọ́ra ṣe lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì, wọ́n kàn kóra wọn jọ nínú group. Àìmọye group tí wọ́n bá ti háàdì mi sí ojú ẹsẹ̀, mọ́ máa kó mẹ́rin pé làákàyè dà.
Nígbà bá ti rí rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí wọ́n ń ṣe, ojú ẹsẹ̀ ni màá kú o. Taliban láàfin Olúwo, Mufti Ìwó ó gbé Taliban lọ sáàfin Olúwo. Wọ́n ti wá sọ pé mufti ó ti sọ pé òun fẹ́ Yorùbá Islamic Nation, pé òun náà ti kéde rẹ̀ nígbà tí Dúpẹ́ Onítìrí tó kéde pé ó ti declare Yorùbá Nation. Mufti ìlú Ìwó náà jáde pé òun náà declare Yorùbá Islamic Nation. Àti ti Dúpẹ́ Onítìrí àti ti Mufti Ìwó, báwo mo ṣe lè pè náà, eré ọmọdé, eré ọmọdé ni. Àkọ́kọ́, ìlú Ìwó jẹ́ ìlú kan tá a mọ̀ nílùú ẹ̀sìn. Kì í dẹ̀ ṣe pé Ìwó nìkan ni ẹ̀sìn. Gbogbo population mùsùlùmí tí ń bẹ ní Ìwó kò tó ti Ìbàdàn, kò tó ti Èkó.
Ẹ jẹ́ kí n fast forward ẹ má bínú ẹ, torí bí point tèmi fẹ́ mú jáde.
Population mùsùlùmí tí ń bẹ ní Ìwó.
Kíní ẹ̀ gùn díẹ̀.
Ṣètọ́lọ̀ ọ̀nà mi bàbá tó bí mi nígbà tí ń bẹ láyé, àwa wà ní ilé-ìjọ kan.
Ẹ má bínú o, commercial.
Afghanistan gangan ni wọ́n ti ń ṣe ìjọba. Ẹ wá jẹ́ ká wo fídíò yìí, ẹ jẹ́ ká wo fídíò yìí, ẹ jẹ́ ká wo fídíò yìí. Ìgbà tí Taliban tí wọ́n wí tọ́ kan bẹ lágbàáyé tó ṣe yí pé wọ́n lè fún yín ní grant.
Ẹ má bínú o.
Àwùjalẹ̀ wọn èyí bá Àwùjalẹ̀ gbáàfin ọ̀tọ̀ níbi tí wọ́n máa gbé bá Àwùjalẹ̀ nìkan ni wọ́n wà láàfin, kò sí tọ́ka àwọn ọmọ rẹ̀ pẹ̀ láàfin.
Kíní ẹ̀ mo
Afghanistan gangan ni wọ́n ti ń ṣe ìjọba. Ẹ wá jẹ́ ká wo fídíò yìí, ẹ jẹ́ ká wo fídíò yìí, ẹ jẹ́ ká wo fídíò yìí. Ìgbà tí Taliban tí wọ́n wí tọ́ wọ Ìwó nìkan tó wá lọ wo ti ìgbà tó dé ààfin Olúwo, gbogbo ẹ̀ náà ní ìfihàn wá lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Àárẹ̀ òpin.
Ṣe rí fídíò yẹn, ó ṣe kíní díẹ̀, but mo fẹ́ gbé síbi point.
Àmì yìí ò wá sọ pé kí n rí tí èsè tí èsè òdodo ká wá pè ní òdodo. Ẹni tó wá láti Turkey ni ṣé àgbàgbé, mo rò pé báyà bí ọdún 2 sẹ́yìn, kíní ṣé drone kan ní tẹ́ máa ń ṣe, tẹ́ máa ń fò, tẹ́ máa ń so kámẹ́rà mọ́, ẹnìkan wá lọ ṣiṣẹ́ ìwádìí kan bẹ̀. Bàbá àgbàlagbà kan wá rí wá ní à òun rò pé ní Àdìgbà ìní lórí rẹ̀, ẹ fi ṣokòwò yín nǹkan kan, ìjọba máa ṣe bẹ́ẹ̀.
Kíní yẹn ò tí ì débẹ̀.
Ẹni yìí wọ́n fi Ìwó ló wà lẹ́gbẹ̀ẹ́.
Ẹ jẹ́ n gbé sójú rẹ̀.
Torí àsìkò kí má wulẹ̀ kí n jẹ́ kí n fi ń ṣẹlẹ̀ ó yẹ èèyàn. Àkọ́kọ́, ẹni yìí ṣe Taliban, kò wá láti Afghanistan, kò wá láti Turkey, kò wá láti Pakistan. Turkey ló ti wá. Turkey ni, kì í ṣe Taliban.
Ẹ ó ti yé.
Tá a bá mọ̀ kẹjá máa béèrè, Turkey ló ti wá. Èyí tó wá ṣe iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ní Ìwó, kò sí tọ́ka àwa pẹ̀lú èyí.
Ṣe rí ibi tẹ́mi ń lọ nìyẹn. Point tẹ́mi fẹ́ mú jáde fún ẹ̀yin olùwòran mi, ẹ̀yin olólùfẹ́ ètò wa. Ó ní Turkey ni máa yẹn ti wá, wọ́n ní Turkey ló ti wá. Kí wá ní ìyàtọ̀? What is the difference? What is the difference does it make? Èèyàn wá láti Turkey. Tẹ́ bá gbàgbé, ẹ jẹ́ n mú yín, kí n gbé yín travel lọ back nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní New York. Kí n mú yín padà ní 9/11, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní New York ní Twin Trade World Center tí àwọn terrorists tán hijack plane, tán fi hit Twin Tower trademark tó wà níbẹ̀, World Trade mark tó Twin Tower yẹn tí wọ́n fi hit ẹ̀. Ṣé mọ̀ ìṣẹ̀lẹ̀ yẹn? Àwọn tó wá láti bẹ̀, àwọn Saudi Arabia tí Bin Laden tó, even gan Bin Laden gan ọmọ Saudi ni, ọmọ olówó Saudi kan ni. So àwọn tó wá láti bẹ̀ àti Saudi náà ti ń school ní America.
Wọ́n school tó dẹ̀ gba citizenship bẹ̀. So kò mean pé ó wá láti Turkey, ó lè lo pálí, ó lè jẹ́ pé bóyá Nepali ni àbí Bangladesh ni àbí Afghanistan ni, kó lo pálí wọn. So nídìí èyí, eléyìí ó ń ṣe pé ó wá láti Turkey, ó wá ohun tó wá ṣe kókó ń bẹ̀, àmọ́ tí ó wá ṣe níbẹ̀ yẹn, ìyẹn ló yẹ ká find out. Kò ṣe pé a máa pé a máa finá sórí òrùlé sùn gẹ́gẹ́ bí Mr. Lai Abbas bọ́n ṣe ń sọ, torí bẹ́ẹ̀ mi ṣe rò ó, ó dàbí ẹni pé wọ́n fẹ́ máa side àwọn Olúwo. Ẹ dẹ̀ mọ̀ pé Olúwo alábọ̀dé ni. Èmi ò tiẹ̀ ní pé lólúwo Abdulrasheed alábọ̀dé ni. Ó ti gba àwọn Fúlàní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fún wọn ní ID card tó ní kán máa wá. Kí wá ní ó fi dá wa lójú pé kò ní fún àwọn eléyìí náà ní ID card? Ẹ dẹ̀ mọ irú àwọn Muslim kìíní yìí, àwọn Muslim country tó jẹ́ àwọn Arab tí wọ́n tán wà ní Pakistan, tó wà ní Africa, tó the same area ni wọ́n, àti Turkish àti gbogbo wọn, ìkankan náà, ìwà kan náà máa ń wò tó a máa bá àgbà wọn gbé bíbáyìí dáadáa. Alábọ̀dé ni wọ́n, eye service òun náà ń ṣe níbí báyìí. Ntọ́ dẹ̀ máa ṣe lábẹ́lẹ̀ kò sẹ́ni tó yé, ntọ́ ń plan lábẹ́lẹ̀ kò sẹ́ni tó yé. Àtàwọn Lebanese ni o, àti àwọn kinní ni o, gbogbo wọn lápapọ̀ bẹ́ẹ̀ yẹn, ìwà wọn jọra wọn. So ká dẹ̀ má tún fall sí victim ẹlẹ́ǹkejì, ká má fall sí victim ẹlẹ́ǹkejì. Òun lèmi ṣe gbé fídíò yìí wá. Mr. Lai Abbas, òpìtàn ni wọ́n, ó yẹ káwọn náà mọ̀tàn. Òpìtàn kì í gbàgbé ìtàn, òpìtàn kò ní gbàgbé ìtàn láéláyé. Ṣé ẹ̀yin ti gbàgbé ìtàn Àfọ̀njá àti Usman Danfodio tó jẹ́ baba ńlá baba àwọn Fúlàní? Ṣèbí bọ́n ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ bọ́n ṣe wọlé náà ní nípa ojú rere wa, our hospitality, wípé ká máa gbàyàn mọ́ kínní àwọn àlejò ọ̀ràn, ká máa gbà mọ́ra, ká máa gbàlejò ọ̀ràn. Ṣé wọ́n fi ṣe wá ni? Bó ṣe ń bẹ̀rẹ̀ náà ní, bó ṣe ń bẹ̀rẹ̀ ní, ẹ̀yin èèyàn mi, bó ṣe ń bẹ̀rẹ̀ ní. Nígbà tẹ́ bá gba àwọn eléyìí náà láàyè ńsìn, wọ́n ti ń kágbádá sí wọn lọ́rùn nísìnyí, wọ́n á tún wá fún wọn ní citizenship. Àwọn náà tún wá kó gbogbo ẹrú kú wọn, á tún kó wá sí inú ìlú ẹ́, wọ́n á tún kó wá sí ilẹ̀ orí ilẹ̀ bàbá wa. Ìtú ẹ̀ la ṣe ń kígbe gbàǹjarè pé ẹ gbà wá. Ó wá láti Turkey o, ó wá láti Saudi Arabia o, ó wá láti kinní o. Ṣé ẹ tún ní máa fún wọn lóyè ńsìn, kẹ́ máa fún wọn lóyè Sẹ́ríkì, kẹ́ máa fún wọn lóyè kinní ẹ, kẹ́ máa fún wọn lóyè tí oyè tí ò tọ́, oyè tí wọ́n lè fún yín nílùú wọn, oyè tí wọ́n lè fún yín nílùú wọn, ẹ máa fi ta wọ́n lọ́rẹ, ẹ máa ní Sẹ́ríkì ni wọ́n, kinní kan, imam, chief imam lórí ilẹ̀ bàbá wa lásìkò yìí tó dẹ̀ di pé à ń jà fún ẹ̀tọ́ wa láti gba ilẹ̀ wa, lẹ́yìn tí wọ́n ń kó àwọn àjòjì ọ̀ràn, ẹ̀ tí wọ́n ń kó wọn wọ lóòlù ẹ́. Ìyẹn náà ṣe ń kígbe pé inú èṣìṣì kì í jóni lẹ́ẹ̀mejì. Nígbà tí èèyàn bá ṣe ọ̀dẹ̀, òun ló máa ṣe mistake léraléra. Ṣé kò ń ṣe mistake la tó fẹ́ ṣe yìí? Ẹ ti kó agbádá sí wọn, ẹ ti dé fìlà sí wọn lórí. Ẹ dẹ̀ mọ́ pálábọ̀dé ni àwọn tí ó wà nídìí ẹ̀ yìí, tán fẹ́ islamize nation wọn, tán ní lórí Yorùbá land, lórí Yorùbá land wọ́n fẹ́ islamize ara wọn. Bó ṣe ń bẹ̀rẹ̀ náà ní, bó ṣe ń bẹ̀rẹ̀ ní, ká má fi iná sórí òrùlé sùn, ká dẹ̀ má fi ejò sí abẹ́ ìrọ̀rí wa, torí ó léwu gidi. Òun la ṣe ń pariwo. But Lai, Mr. Lai Abbas, another face náà fi ń wò ó. Tán ó dà pé wọ́n fẹ́ máa excuses náà ń ṣe lórí ètò tiwọn.
Ètò tí wọ́n excuse ni wípé ẹ Olúwo, wọ́n ló ń mugbó, ṣé kò mugbó ni? Wọ́n ló ń ṣe olóṣó, ṣé kò ṣe olóṣó ni? Ó ń lọ club. Ẹ wá sọ fún mi, Mr. Lai Abbas, nínú ìtàn wo nílẹ̀ Yorùbá tó yẹ pé ọba kó máa lọ sí club, kó máa gbólóṣó, kó máa mugbó ní palace, kó máa forí adé, kó máa fi ráre? Nínú ìtàn wo? Torí ìtàn la mọ̀ yín sí, òpìtàn la mọ̀ yín sí. Ẹ̀yin ló yẹ kẹ́ máa advice wọn wípé ọba ò ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ tún wá ń kí wọn lẹ́yìn, lẹ́ ń sọ pé ẹ ṣé àwọn Yorùbá Nation kan wọ́n mugbó ni, wọ́n ṣe kínní ni, àwọn sójà kan wọ́n ṣe kínní ni. Ìyẹn ò tọ́ sí yín lẹ́nu. Kò yẹ kẹ́ máa ṣe yẹn. Ìyẹn kọ́ ló yẹ kẹ́ ẹ program yẹn kọ́ ló yẹ kẹ́ máa ṣe. Ẹ tún wá mú blogging mọ́. Òpìtàn la mọ̀ yín sí, ààrẹ òpìtàn. Ẹ̀yin náà ti sọ, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ẹ dẹ̀ tún máa ń lọ so many various places like Ondo kínní, ẹ máa lọ gba kínní, ẹ máa lọ gba history wọn. Ẹ ṣe dúró sórí base yín, ẹ wá ń ṣe blogging sí. Tó bá pẹ́ ẹ fẹ́ tiẹ̀ ṣe, ẹ fẹ́ yà sí blogging, you are welcome, you are welcome to the platform, but ẹ ní máa rí pé kẹ́ máa side pé ẹ torí pé ẹ Muslim àbí kínní. Ẹ tún wá ń sọ pé ẹ bàbá Ẹlẹ́bùúbọn pé wọ́n gba Brazil láyé, wọ́n ṣe kínní. Ṣẹ́yìn ò mọ̀ nínú ìtàn wípé ara wa, àwọn Yorùbá, wọ́n wà ní Brazil? Ara Yorùbá wà ní Brazil tó yẹ pé wọ́n dẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe tiwa, wọ́n ń ṣe ìṣẹ̀ṣe tó tiẹ̀ ń sọ Yorùbá lẹ́nu. Ẹ̀yin ò mọ̀ tàn débẹ̀ yẹn. Ẹ mọ̀ tàn yẹn. So à ń pe àkíyèsí wa ní pé ẹ má jẹ́ ká pọ́n jẹ̀bẹ̀ lákìísà. Ẹ mọ̀ pé ọba Rasheed àbí Rasheed tó ń pè rẹ̀ ní Olúwo, tó yẹ mi ò mọ̀ sólúwo, kò ń ṣọba. Àwọn tó fi jẹ àwọn kákọ́ọ̀sì, àwọn politician ni, òun kọ́ ló tọ́ sí. Ifá òyàn, ọ̀pẹ̀lẹ̀ òyàn. Táyé pé fàyàn ni, kò ní máa ṣe játijàti bẹ́ẹ̀ yẹn, kò ní máa ṣe rédèrèdè bó tó ṣe. Kí ọba máa lọ club, kó máa lọ gbólóṣó, kó máa sùn hotel, ìyẹn ò bójú mu fún ìṣẹ̀ṣe tiwa. Ó yẹ kẹ́ máa pe àkíyèsí wọn sí ni, Mr. Lai Abbas. Kò ṣe pé ẹ máa máa kí wọn lẹ́yìn pé ẹ kinní kan, èèyàn kan ṣe báyìí, pé wọ́n bu, wọ́n ṣe kinní kan, wọ́n tó bu náà, torí ìwà thuggery ni, ìwà thug ló ń wù. Àti àwọn tó pera wọn ní mọ́fì àbí mọ́fì ni, ìyẹn náà sọ pé òun fẹ́ islamize, òun fẹ́ ṣe Islamic nation lórí Yorùbá. Ṣé àwọn baba ńlá baba wa, àwọn oníṣẹ̀ṣe wa, ṣé wọ́n ṣe irú ẹ̀ rí? Tó ìṣẹ̀ṣe làgbà ń táwa ń gbọ́ nìyẹn, ń ta dẹ̀ mọ́ ní ìṣẹ̀ṣe làgbà ní ìdílé tàwa. Christianity wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, ìṣẹ̀ṣe wà ń bẹ̀, Ògún náà ń bọ nílé tàwa. But I am a Christian, and mother side Muslim tó ń wé láwàlì. So ẹ má máa fi jújú, ẹ má fi jù wá lójú, ẹ má fi jù wá lójú. Ẹ má máa lọ́rùn pàkọ́ mọ́ ti ẹ̀yìn, ẹ má lọ́rùn pàkọ́ mọ́ tiwájú. Ẹ má máa ṣe mọ́, ẹ má máa ṣe mọ́. Kẹ́ tó ṣe program, ẹ wò ó wò, ẹ wo, ẹ yànnà, ẹ wò ó fúnra yín, kẹ́ decide ńbẹ̀ yẹn pé à ṣé program yẹn ó ṣeé ṣe. Kò ṣe pé ẹ kàn máa bọ́ sórí social media, ẹ máa máa blog èèyàn kan wípé wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí. Ṣé nígbà tó ń sọ pé amúgbó ni, ṣé kò múgbó ni? So ẹ má take side, don't take side, don't ever take side wípé kíní tó ìka tó bá ṣẹ̀ òun ni kó bá gé. Èmi náà mo ò kọjá bá wí tó yẹ pé mo sọ̀sọ́kùsọ àbí pé mo ń ṣe ohun tí ò tọ́, ẹ sọ tèmi náà, màá change kó ń bẹ̀. I will move away from there because it's not good for a good person.
Ìwà burúkú kò yẹ ọmọ èèyàn, kò yẹ ọmọ èèyàn, kò yẹ ọmọ gidi. N tá à ń sọ ni, ẹ má máa sọ méjì lọ́rọ̀, kẹ́ máa yà sí bíbáyìí, kẹ́ máa yà sí bíbáyìí. Ẹ lọ straight, wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹkọrọ. Tó bá yẹ pé nǹkan tó Olúwo ń ṣe nǹkan fún yín ni, àwo kò concern àwa. Tó bá yẹ pé ẹ̀rí nǹkan kan gbà lára àwọn Olúwo àti àwọn kákọ̀sì ẹ̀, àwọn ẹ̀wá ẹ̀, kò kàn wá. But n tẹ́ bá máa gbé jáde, ẹ jẹ́ kó wà genuine. Ẹ má máa take side pé èèyàn kan kínní. Nígbà tó ń ju fídíò sí yín sìn ten blog lórí ẹ̀, ẹ dẹ̀ sọ pé wọ́n ní làákàyè. Báwo náà ṣe fẹ́ ní làákàyè? Wọ́n ń pè àkíyèsí sí pé à ká má fi iná sórí ìlé sùn o, torí báyìí báyìí, torí Olúwo ó ti gbàbọ̀dè fún wa rí nípa tàwọn Fúlàní. Ẹ̀yin gbogbo wa náà ló yé tó ń fún wọn ní ID card pé kó máa bọ̀ ń lu ìlú Ìwó. Wọ́n dẹ̀ ṣe é fún wọ́n padà jojú ẹ̀ àbí wọ́n jojú ẹ̀ ni tó náà kábàámọ̀ ń bẹ̀. So ẹlẹ́ẹ̀kejì ló ń bọ̀, wọ́n tún gbá àwọn Arabia wá. Ẹ mọ̀ nǹkan táwọn yẹn ń plan, ẹ mọ̀ nǹkan tó ń plan. Ọ̀pọ̀lọ́ wọn tutù, ó mọ ibi tó tutù tó bá sí, òun lọ̀rọ̀ wọn. Tó bá ti ń di ìkan báyìí, wọ́n máa multiply ni. Ó dàbí áyán ni. Tẹ́ bá ti rí áyán kan nu ilé yín báyìí, ẹ ti mọ̀ pé igba áyán ti wọnú ilé yín. Mọ́dẹ̀ wọ́n máa jẹ yín lóúnjẹ nìyẹn, wọ́n máa jẹ yín lóúnjẹ. Tó bá ki òjé bolóòṣà wọn lọ́wọ́ àti bọ́ wá di wàhálà. Wọ́n dẹ̀ ní àti kékeré la ti ń pẹ̀ka ìrókò. Tó bá ti di igi ràbàtà báyìí, ẹbọ kàǹkà ló máa gbà. So wọ́n pàkíyèsí yín sí ni, ẹ lo làákàyè kẹ́ sọ, à kíní yìí lóòótọ́ kò máa Olúwo for the previous case tó nílẹ̀ tó yẹ pé òun ló ń gbàbọ̀dè ẹ́ nínú ìtàn tán fi lélẹ̀, tẹ́yìn náà mọ̀ sí, tẹ́yìn náà dẹ̀ ń sọ̀rọ̀ sí nínú ìtàn Yorùbá, Odùduwà, Yorùbá land. Ó di ọba mélòó tó ń wé láwàlì? Ó di ọba mélòó tó ń wọ jàlábí ẹ́? Tó bá yẹ pé ẹ̀yin náà ẹ mọ̀ tán gangan, ọba mélòó láyé àti ayé bàbá wa ẹ́ tó ń wọ, tó ń dé kínní, tó ń wọ wé láwàlì, tó ń ṣe bí emir? Gbogbo ẹ ló yẹ kẹ́ máa fi jẹ́ kó Olúwo kó mọ̀ pé ọba Abdulrasheed kó mọ̀ pé à eléyìí ò tọ́, eléyìí ò sínú ìṣẹ̀ṣe wa, kò sínú kínní. Wọ́n fẹ́ pa ìṣẹ̀ṣe wa run ni. Ọ̀nà tó fẹ́ fi gbà, tó fẹ́ fi pa ìṣẹ̀ṣe run. Èmi dẹ̀ like program tẹ́ máa ń ṣe, bẹ̀ẹ̀ tìgbà tẹ́ tí ń tọwọ́ blogging yìí bọ̀, ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ o. Ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́. Ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́. Mr. Lai Abbas, ẹ̀yin mò ń direct program yìí sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag wọn, ẹ jẹ́ kán gbọ́ bóyá àwọn náà lè learn one or two things wọ́n lè rí ṣàjọ nínú program yìí, torí a kì í gbọ́n tán, ojoojúmọ́ dẹ̀ là ń gbọ́n sí i. Tá bá ṣe rìn sí, òun náà la ṣe máa gbọ́n sí i. A dẹ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ní ilé ayé yìí ni. Èmi gan náà mo ò gbọ́n tán. Ẹ̀kọ́ ni là ń bá ṣe ń move, òun náà là ń tún rí ìrísí ìrírí ayé, a dẹ̀ fi ń kọ́ra wa. So nídìí èyí, ẹ tún ibẹ̀ yẹn ṣe, ẹ tún ṣe. Tó bá dẹ̀ pé máa reply mi, kémi náà, torí mo fẹ́ kọ́ lára yín, mo fẹ́ kọ́gbọ́n lára yín. Ẹ fún mi lésì pé à ohun tí ò yé mi o, ẹ fi yé mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí olùpìtàn ní la mọ̀ yín sí tilẹ̀ Ìbàdàn. Ẹ̀ náà sọ pé tilẹ̀ Ìbàdàn ló mọ, kò ń ṣe gbogbo Yorùbá. So ẹ fi là wá lọ́yẹ̀ ohun tí ò yé wa la béèrè wípé nínú ìṣẹ̀ṣe wa, ọba mélòó ló ń wé wá láwàní tó dẹ̀ ń wọ jàlábíù bí èyí tó ń pè lólúwo ń ṣe tó fẹ́ pa ìṣẹ̀ṣe Yorùbá rẹ́, tó ń gbàbọ̀dè, tó ń gbàbọ̀dè? Ẹ jọ̀ọ́, ẹ fi yé wa o, ẹ fi yé wa. So mo dẹ̀ ń retí reply yín. Orí social media lájọ wà yìí, à ń bira wa léèrè ni, kò fàjà, kò dẹ̀ fàbínú. N tí ò yéèyàn, èèyàn máa béèrè sí ni.
So ẹ dáhùn answer yẹn, question yẹn, ẹ dáhùn ẹ, ẹ fún mi ní answer. Ṣẹ gbọ́? Ẹ fún mi ní answer. So I will be glad to get your reply. Ẹ màá máa dúró di èsì yín torí èmi béèrè ni, kẹ́yìn náà dẹ̀ sọ fún mi. Ọba mélòó ló ń wé láwàlì nínú Yorùbá land? Ọba mélòó ló ti wé láwàlì rí? Tó bá yẹ pé àwọn Usman Dan Fodio tó ń gbé gbogbo ẹ̀ wá, tó ń gbé wá sí ìlú Ìlọrin, òun náà tún claim Ìlọrin mọ́ yín lọ́wọ́. Ara àṣìṣe tá a ṣe láti ilẹ̀ nìyẹn. A tún wá fẹ́ repeat again. Tó bá yá, wọn máa máa claim Ìwó, wọ́n á tún máa claim bòmíì. Jẹ́ pé bó ṣe ń rí náà nìyẹn. Second attack, second attack, àti ìyanjú ti Ìlọrin tán, àti ìyanjú tàwọn Ìlọrin, àwọn tó wà ń bẹ̀ tó ń claim wípé àwọn làwọn ní Ìlọrin. So tìwó náà ló tún máa bẹ̀rẹ̀ ń sìn, second version. Ẹ dẹ̀ tún wá ń kí wọn lẹ́yìn. Ẹ̀yin tẹ́ mọ̀ tàn, ẹ̀yin tẹ́ mọ̀ tán pa, tẹ́ mọ̀ pé ìtàn ni kíní yín, ntọ́lọ̀ ń gbé yín lọ́wọ́ yín, tó gbélé yín lọ́wọ́, ntọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ tẹ́yin mọ̀ ṣe, ẹ̀yin náà lẹ tún wá ń gbàgbé ìtàn. Ẹ jọ̀ọ́, ẹ fi yé wa o. Àmọ́ ibi tọ́rọ̀ ń lọ o, àmọ́ ibi tọ́rọ̀ yìí ń lọ. Ẹ fi yé wa, a fẹ́ gbọ́ látẹnu yín, a fẹ́ gbọ́ látẹnu yín, torí kò lè máa lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ lè pa ìtàn wa rẹ́. Ìtàn Yorùbá ó ti wà látọdún gbọ́n, ó dẹ̀ ju everybody lọ. Ilẹ̀ Yorùbá ju everybody, ó ju baba ńlá everybody lọ. Mo tún sọ, ó ju baba ńlá everybody lọ. Gbogbo ẹnu mi gbà. Èèyàn kan lè máa pàtàn kan ìtàn tí ò bá nǹkan kan lẹ̀, tí ò ní meaning, tí ò ní meaning, bí Abdulrasheed tó fẹ́ change ìṣẹ̀ṣe Yorùbá, tó fẹ́ parẹ́. Wọ́n ní gbogbo òòṣà ló ti gbé tà, àbójútó ti gbé sọnù ni, ó ti gbé gbogbo ẹ̀ sọnù. Ẹ̀yin tẹ́ wá mọ̀ tán, tẹ́ wàá lè fi yé bó ṣe jẹ́ ọmọ kékeré ń bẹ̀ yẹn tí ò gbọ́n, àti Muftiu àbí kí ló kọ yẹn, tó ń sọ wótòwótò lẹ́nu, tó ń sọ tí ò bá lẹ́nu. Ẹni tó yẹ pé àbọ̀ Kùránì ló kà, kò mọ gbogbo definition Kùránì, kò mọ gbogbo content tó wà nú ẹ̀. Ó kàn ka àbọ̀, ó wá lóun rò pé òun ti rí mọ̀, òun ti rí mọ̀ rí ẹ́, tí ò mọ ìtàn, kò mọ anything. Ó ń sọ pé Islamic nation nínú Yorùbá. Wàá dé Saudi kó tó lè ṣe gbogbo yẹn. Wàá dé Saudi àbí kó lọ sí ọ̀dọ̀ àwọn Arab ẹgbẹ́ yín. Kò ṣe nílẹ̀ Yorùbá. Ẹ lè pa ìṣẹ̀ṣe wa rẹ́, ó ṣèwọ̀. Ọ̀rúnmìlà ò ní jẹ́ fún yín. Ifá Olókun kò ní jẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń sọ pé wọ́n gbé orí Olókun, pé wọ́n gbé sí orí ọba kínní kankan, tẹ́ ń rojọ́, tẹ́ ń ṣe wótòwótò lórí gbogbo yẹn, òfúùtù fẹ́ tẹ ni. Ó máa wà ńbẹ̀ títí láéláé lọ ni. N tán fi pinlẹ̀ ẹbẹ̀ nìyẹn. Lógò Olókun yẹn, òun làwa la gbámú, òun làwa dìrọ̀ mọ́, torí òun lógò Yorùbá Odùduwà, òun ni lógò Yorùbá land táwọn ọba wa ń dé sórí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ máa ṣe náà ni. So àwọn ò ṣe tẹ̀sìn pé à ń bẹ́sìn jà. Gbogbo ẹ̀sìn òun ló gba ilẹ̀ Yorùbá. So ẹ má máa pe ìtàn tí ò ṣẹlẹ̀, ìtàn tí ò mú ìdí lélẹ̀, ìtàn tí ò mú ìdí lélẹ̀. Ẹ kúrò ńbẹ̀, ẹ kúrò nídìí ìdòrí ọmọdé ni. Nígbà tẹ́ bá ń sọ báyìí pé ẹ kinní kan, ẹ wọ́n gbé Turkey wá, wọ́n gbé Afghanistan wá, ṣé kò jọra wọn ni? Ẹ ṣé kò jọra wọn ni? Ó jọra wọn náà. Don't make any reference on what is not done. Eh? Don't make anything contradicting.
Kẹ máa lọ́rùn pàkọ́ mọ́ tiwájú yẹn, àwa ò lè, a lè ṣe torí àwa ò ń gbàbọ̀dè. Àwa ò sí fún eléke. Àwa ò sí fálábòsí. Àbòsí ni gbogbo yẹn. Àbòsí ni. Àbòsí òun lẹ bá ń bẹ̀. Kò dẹ̀ lè work. It cannot work at all. It cannot. Yorùbá nation ó ti di gbígbà. A máa gbà á ni. Torí ilẹ̀ bàbá wa ni. It has come to stay. No going back ní Yorùbá nation. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ó ti di gbígbà. Ẹ̀yin tẹ́ fẹ́ dàrú, Ọlọ́run máa dà, ó máa dà yín rú ni. Ó máa dà yín rú, àárín yín ò ní tò. Àárín yín ò ní tò. Torí àwa bá ṣe wà ń sìn yìí, ìlú onílùú la wà. A dẹ̀ fẹ́ padà sílé. Wọ́n ń jíyàn gbé, wọ́n ń ṣe gbogbo ìranù ní location 419 yẹn náà. Ẹ̀yin kankan ẹ tún wá pa ìdí àpò pọ̀, ẹ tún wá fẹ́ máa dá gbogbo ẹ̀rú. Ọlọ́run ní fún yín ṣe. Bó ṣe jẹ́ nìyẹn. Kò ń ṣèpè o. Kò ń ṣèpè. Àdúà àti àṣẹ ni. Ọlọ́run kò ní fún yín ṣe. Gbogbo ẹ̀yin dàrúdàpọ̀ yẹn. Ẹ wá máa káwọn Boko Haram, ẹ máa fọgbọ́n máa kó wọn sí ilẹ̀ bàbá wa, kọ́ máa dà wá ríboríbo. Ẹ mọ nǹkan táwọn yẹn wá ṣe, ẹlẹ́ẹ̀mọ́, kò yé yín, ẹ béèrè sí. Àwọn terrorists bọ́dẹ̀ ṣe máa ń plan nìyẹn. Tó bá ti rí ibi tó tutù báyìí, wọ́n máa bá síbẹ̀ ni. Ọ̀pọ̀lọ́ rí ibi tó tutù, ó bá sí lọ́rọ̀ wọn. Wọ́n máa kó àwọn family wọn wá báyìí ni. Ilẹ̀ á tún á ṣòro gbà lọ́wọ́ wọn. Tẹ́ bá lé wọn, ẹ̀ ní rí wọn lé mọ́. Wọ́n máa terrorize country. Òun náà làwọn Fúlàní tó ń ṣe wà àárín wa, tó ń ṣe ń pa, tó ń jíyàn gbé. Ẹ wọ́n ń jíyàn gbé for ransom. Ẹ tí ìrójú tú yẹn, ẹ tún wá ń gbà àwọn míì láàyè. Ẹ tún wá ń gbà wọn láàyè torí pé wọ́n ti sọ fún yín pé wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí àbí pé kinní kan. Gbogbo ẹ̀ irọ́ ló bá dé, gèǹje ni. Àwọn ò gbà yẹn wọlé. Kò tí ẹ ń ṣe lásìkò yìí. Àsìkò tá à ń jà fún ẹ̀tọ́ ọmọ, à ń jà fún freedom wa. Ó ní. So a nídìí àlejò ọ̀ràn kan. Ẹ fi mọ́ síbẹ̀. A nídìí àlejò ọ̀ràn kan tó yẹ pé wọ́n máa dà wá ríboríbo. Ẹ jẹ́ ká gbalẹ̀ bàbá wa tán. Ẹni tó bá dẹ̀ wù wá la lè fún ní visa. Ṣó ti yé? Ẹni tó bá ti wù wá la máa fún ní visa pé okay, you are entitled to it, you are eligible to it. So kò ń ṣe pé èèyàn kan kàn máa wọlé, ẹ máa gbá aṣọ ìṣẹ̀ǹbáyé, ẹ máa gbé gbogbo ẹ̀ sí wọn lọ́rùn, ẹ máa ká gbágbá, ẹ máa fún wọn lóyè, oyè tí wọ́n lè fún yín nílùú wọn. Bẹ́ẹ̀ ni Ọ̀jájá náà, ìyẹn náà ń fún àwọn Chinese lóyè. Àwọn Chinese rádaràda tó yẹ pé wọ́n máa máa ṣe dúdú bíi monkey ni. Wọ́n máa ṣe dúdú bíi monkey ni. Anyway, ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí ẹ̀yin leader àti àwọn ọba yìí. Ètò ọjọ́ mi ni. Máa gbé wá tán fún yín ni. Máa gbé wá tán, season film ni, àní wò tán. Àní jọ wò tán ni season film, a jọ wà lẹ́nu ẹ̀. Ẹ̀yin tẹ ní ẹ kọ́ má sọ̀rọ̀ ságbàlagbà, kọ́ má bú àgbàlagbà, kíní kan kan. Orí yín ti burú. Orí yín ó ti burú. Ó tún fi iyọ̀ sí. Orí yín burú, ó tún fi iyọ̀ sí. Ẹ mọ tó kàn lọ́rọ̀ yín. Ẹ wá wo bọ́n ṣe ń fi àgbà pa ń bì báyìí. Ẹ wá ní kọ́ má bú wọn. Àwọn dẹ̀, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n ń ṣe játijàti rédèrèdè. Ẹ ní kọ́ má sọ̀rọ̀ sí wọn. Ẹ ní kọ́ má sọ̀rọ̀ sí wọn. Ẹ wo gbáyé Jesus Christ àti John the Baptist. Àwọn ọba yẹn gan ló máa ń mú bú torí wọn láǹkúrí. Àwọn ọba gangan náà ń ta sí. Náà ń fi ọ̀rọ̀ tán fi ń rin etí wọn. Àwọn ọba gangan, àwọn leader, àwọn kìíní yẹn ni Jesus Christ tó máa ní hypocrite ni wọ́n. They are hypocrite. Àwọn Pharisees. Ẹ wá ń sọ pé ẹ ń bú àgbàlagbà. Irú àgbàlagbà wo ni? Àgbàlagbà tó ti so yangan mọ́dì, tó ń ṣe rádaràda. Àgbàlagbà tó ń wọnú club pẹ̀lú adé orí, tó lọ ń ṣe olóṣó, tó ń mùmúkùmù kiri, tó ń já, tó ń yọ ẹ̀ṣẹ́ ti àwọn ẹlẹgbẹ́ kiri. Ṣé àwọn àgbà yín nìyẹn? Àwọn ọba yín nìyẹn? Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀.
Ẹ rọ́rọ̀ sọ sáwọn yẹn. Àwọn tó wá ń sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn, òun lẹ wá ń mú bú pé wọ́n sọ sọ̀sọ̀kúsọ. Ẹ jẹ́ lọ mọ tẹ́ ń ṣe. Ẹ lọ mọ tẹ́ ń ṣe. Gbogbo tẹ́ ń ṣe lórí platform, tẹ́ ń ṣe lórí social media, dáadáa ló bá dé. Àwọn òdẹ̀ nígbà yẹn fún yín. Enough is enough. Anyway, I will start the program now. So thank you. Just share it and tag the Òpìtàn Ilẹ̀ Yorùbá. Ẹ tag ẹ, ẹ bá mi tag ẹ. Thank you. Have a lovely day. Bye. Ẹ jẹ́ n gbé fóònù yìí náà.